Page at Dr. Zabby's Talk Show.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa wípé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Ọ̀dẹ̀ ò dàbí ẹ̀rín ló bá dé lọ́jọ́ títí òní. Kódà gan pàápàá gan rí pé mi ò lògùn. Mo rí yín ṣá o, mo rí yín dáadáa o. Ẹ má worry, mo ṣe jí ni. Mi ò lè dá rẹ́rìn ẹjọ́ ẹ torí Ọlọ́run. Èyí tá a fẹ́ wò, èyí tá a fẹ́ gbọ́ lọ́jọ́ títí òní, mi ò lè wait. In short, ẹ wọ́n kéèyàn tún máa làágùn nínú ooru, àbí báwo náà ṣe ń pè? Oh my God. Oh, mo kí wa, mo kí wa wípé ẹ bá mi máa rẹ́rìn bẹ̀, ẹ bá mi rẹ́rìn, ẹ bá mi rẹ́rìn. Ẹ̀rín ló gbà, ẹ̀rín ló gbà, ànírógun ẹkún lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ ẹ ṣe darapọ̀ mọ́ wa lórí ìkànnì, èmi àbúrò yín, ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ayé ọpẹ́ yọ̀ṣẹ́ ọlọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ á máa yọ fún wa lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Òun ni ayé ọpẹ́ ló máa fi máa yọ. Èèwo la mú wá fún wa ní ọjọ́ títí òní? Mo kí gbogbo ẹ̀yin tí ẹ máa ń bá wa fi comment sílẹ̀, mo kí ẹ̀yin tí ẹ máa ń bá wa like ètò wa, ẹ̀yin tí ẹ máa ń bá wa share ẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò ní ṣe ẹ̀yin náà ní ẹ̀yin nìkan. Àti ẹ̀yin tí ẹ ṣe darapọ̀ mọ́ wa lórí ìkànnì, tẹ́ ẹ ṣe subscribe, God bless you. Ẹ káàbọ̀ sí orí ìkànnì Aláyọ̀ níbi tí a ti máa ń gbé oríṣiríṣi ìyẹ̀wò tá a fẹ́ gbé wò lọ́jọ́ títí òní. Ẹ̀rín ló bá dé lémi àti yín. Kódà gan pàápàá gan, mo tún máa jó pàápàá, màá tún ṣe kí màá tún kí máa jó, máa dìde, máa kíjó mọ́lẹ̀. Ẹ̀wẹ̀ máa rí o, ẹ máa rí pé máa jó, ó gba jó lọ́jọ́ títí òní. Ẹ má jẹ́ kí n fojú yín sí ọ̀nà. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa dá sí ọ̀rọ̀ charity wa náà, God bless you. Ọwọ́ wa ò ní kàn sàlẹ̀ àpò arọ́mọdọ́mọ wa, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ọ̀ọ́ni gbégbá bára ní agbára ní ọwọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká sáré lọ ṣe cup of tea ká tó padà lẹ́yìn cup of tea eléyìí, àní mo cup of tea mọ́ torí àní pẹ́. God bless you, one love.
Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà lẹ́nìkejì rẹ̀, tọ́jú rẹ̀.
Zabi Life Saver Foundation, àánú lolúwa fi rán wa la fi ń sọpẹ́ fọlọ́run àwọ̀ ẹ̀dá tó ń jẹ́ anípa rere láyé àwọn èèyàn, tá a sì ti ń sọpẹ́ pàtàkì pàtàkì gbogbo olólùfẹ́ wa jákèjádò àgbáyé, àwọn tó ń bá wa gbowó ṣètò ìrànwọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́ ẹ̀yin gan lèjìká tí ò jẹ́ kórí ó jábọ́ lórí ìkànnì Zabi Life Saver Foundation. Àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ́ nípa pé ká mú lára bíntín tọ́lọ́run fún wa, tá a fi ń ṣàánú àwọn èèyàn tó kù díẹ̀ fún láwùjọ wa láì fi tẹ̀sìn, ẹ̀yà, èdè àti àwọ̀ṣe rárá. Sẹ́ẹ̀rí bọ́lọ́run ṣe ń lò wá lórí ìkànnì Zabi Life Saver Foundation, táwọn fúnni níṣẹ́, gbalẹ̀ fúnni fúnni lóúnjẹ, tá a ti ń sanwó iléèwé àwọn ọmọ tí ò lóbìí àti àwọn ọmọ tó kù díẹ̀ fóbi wọn láwùjọ. Lọ́pọ̀ ìmọ̀ iye ìgbà láti yọjú tá a ti gbóúnjẹ lọ fáwọn tó wà nínú ìhámọ́ táwọn olóyìnbó ń pè ní correctional center. Lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tí ò rówó san lẹ́yìn ètò ìwòsàn wọn, àánú àṣẹ wá púpọ̀ nítorí ohun mèremère ohun tá a máa ń bá pàdé lọ́hùn àti ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san léyìí tágbára wa nìkan ò lè ká. Gẹ́gẹ́ bí èrò wa ní Zabi Life Saver Foundation àti bí ẹ̀yin olólùfẹ́ wa ṣe ń sọ wípé kọ́wọ́ jẹ́ tó ti lọ síwájú sí i ló jẹ́ àmọ́ lógan fún gbogbo ẹ̀yin eléyinjú àánú jákèjádò àgbáyé. Wọ́n ràn wá àti jẹ́ kí ètò ìtúbọ̀ tẹ̀síwájú sí i. Ẹ jẹ́ àjọ pawọ́pọ̀ lé ìṣẹ́ òun ìyà nínú bíntín tọ́lọ́run fún wa. Ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá ní sọwọ́ sí ọ́fíìsì wa nílé, number 6 Brema Street, Sabo, Ṣàgámù, Ogun State. Tó bá sowó ni, ẹ fi sínú àsùnwọ̀n Zabi Life Saver Foundation account níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. Account number 5798686013, FCMB. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i, lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé +234 812 575 4492 tàbí kẹ́ pé +234 708 434 5696. Bákan náà ní ẹ lè fàtẹ̀jíṣẹ́ tàbí kẹ́ pé Dr. Zabi gan lórí WhatsApp nọ́mbà wọn, +447 440 715 542. Ní Zabi Life Saver Foundation, àánú ló jẹ wá lógún.
Ah, now ẹ káàbọ̀ sí orí ètò lẹ́ẹ̀kan sí i. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, a máa tó ṣe Ẹgbà Day. Ẹ máa ní kí ni mo mean Ẹgbà Day? Wọn là máa ṣe ẹgbà. Èmi kọ́ ò, èmi kọ́. Ẹ má èmi, ẹ mọ̀ pé mi ọmọ jẹ́jẹ́ ni mí, ọmọ jẹ́jẹ́ alára sọ ni mi, ọmọlúwàbí ni mi. Ò ń hùwà ẹgbà torí mi ò like ẹgbà, torí ẹ̀ ni mi ò ṣe mọ èyí, mi ò lẹ́ẹ̀kẹ́ ebú Torí pé mi ò like ẹgba, kò yé yín sìn, mi ò like ẹ̀bù bó ṣe lè ń kó mọ. Mi ò mọ bọ́n ṣe ń bú, bóyá ìgbọ́ Yorùbá mi ni ò jẹ́ kí n mọ bọ́n ṣe ń bú èèyàn, mi mọ bọ́n ṣe ń bú èèyàn bó ṣe lè ń kó mọ. Kódà gan láti ìgbà tí wọ́n ti bí mi, mo lè sọ iye ìgbà tí mo lè sọ pé bóyá àwọn ọmọ mi pé tàbí orí ẹ̀ ṣe kinní kan, mi ò. Now, èmi kọ́, àlàyé tí mò ń ṣe ni pé èmi kọ́ lẹ gbàdé ẹ, àwọn tó jẹ́ gbàdé jọ. Ọ̀rọ̀ yìí kan Kóìkì, ó kan Yorùbá Wuyì, ó kan Lady K, Àkàlàmàgbò TV, Ọmọborí Owó, Ajia Queen Ara, Masbi, àtàwọn olókùn ẹ bá mi máa type orúkọ, mo gbàgbé díẹ̀. Ọ̀rọ̀ yìí kàn wọ́n náà wípé mo pè wọ́n o, mo pè wọ́n, mo pè wọ́n wípé ẹ jẹ́ ká kọ́kọ́ lọ, ibo ní ká gbà wọlé náà? Ibi tí máa, ẹ jẹ́ ká kọ́kọ́ gba àwọn ibì kan. Oh my God, ibi kan, ibo ní ká gbà wọlé náà?
I told most of you here.
Say everywhere is a gone.
I'm laughing.
And
I'm celebrating.
I'm
What is your stake?
I'm laughing.
I'm
I'm dancing.
You mean dancing
I'm dancing.
Yes, I'm celebrating.
While Nigerians are mourning?
I told you.
Celebrating.
I told most of you here. He has nothing to offer you. Èmi lọ́kàn. Èmi lọ́kàn. You are running around with the cap. Where is the cap now? Only the truthful man in Yoruba land. Are you getting me? It's only man who speak the truth in Yoruba land.
Say everywhere is a gone.
I'm laughing.
And
I'm celebrating.
What is your stake?
I'm laughing. I'm dancing.
You mean dancing at
Yes, I'm celebrating.
While Nigerians are mourning?
I told you. I told most of you here. He has nothing to offer you. Èmi lọ́kàn. Èmi lọ́kàn. You are running around with the cap. Where is the cap now? Only the truthful man in
Ẹ gbọ́, ibo ní fìlà wà? A máa tó jó, a máa tó jó mọ́lẹ̀. Ṣẹ́yìn náà mọ̀ jẹ́jẹ́ tètè palẹ̀ ijó mi mọ́. Mo fẹ́ palẹ̀ ijó mi mọ́. Ẹ má fi yá. Oh my God, mo ń set ẹ ní o, kí n lè palẹ̀ ijó mi mọ́ torí a máa jó. A máa jó, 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 a máa jó. Ẹ ti rí. Ṣọ́ńgá ṣọ́ńgá. Ẹ́ ọmọ olówó ọ̀gá. Ọmọ olówó. Ìyá ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní jẹ yìí ni. Ìyá ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní jẹ yìí. Ọmọ olówó náà. Ọmọ alálẹ̀. Wọ́n ìtàn wá gbé ijó yìí lọ. Ìyá mi àti bàbá mi, kò yẹ kó gbé ijó yìí lọ. Now, that was 8 months ago or 9 months ago. Just like that, lọ́ba today o, lọ́ba kó ẹgbà dé. Ẹgbà lọ́rùn dé this time around. Ibo la fẹ́ yà sí? Báwo la fẹ́ ṣe? Ẹgbà ni o, ẹgbà náà wá rù dé o, ẹgbà náà rù dé
Bí ìrìn àjò kí ìrìn àjò tí òǹgbẹ sì ń gbẹ yín, ẹ kíyèsára.
Ẹgbà, ẹgbà, ẹgbà náà.
Tún wa torí gbà a máa nà án ní.
Alẹ́ fẹ́ nà.
Ọmọ president wa a máa nà án ní.
Àwọn tí n bá ṣe rice kankan, tí n bá gbọ́ ẹ káàárọ̀, ẹ káàsán, máa ń dọ̀jì ẹ̀ ni.
Mo máa ń gbé pamọ́ ni.
Everything is so costly to the extent that we cannot even provide to buy even 1 nickel of garri.
Ṣé ti ẹ̀rí tó dé yìí, ó ti sú wa. Torí gbà tí ìyá tèmi mú mi lọ ilé ẹja, sílẹ̀ kan àbọ̀nà ọ̀rá sọ́bọ̀ndẹ́. Ńgbà ya mi máa dá mi lóko wà kò kan ló mú lé mi lọ́wọ́. Ní ìsìn, sọ́bọ̀ndẹ́ ti di 20,000.
Àrò jẹjẹ, arúgbó tó kú ti pọ̀ jù.
Ní àsìkò yìí ní ọdún tó kọjá,
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó jẹ́ kí gbogbo èèyàn máa pariwo. Kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ náà lọ́dún tó kọjá?
Ọjà ò yá, kò dẹ̀ sí nǹkan kan bí pa wá.
Wàhálà yìí ti pọ̀ jù. Tẹ́bà lè ràn wá lọ́wọ́, kó kúkú má dákú ṣòro wa, kó fún wa lọ́wọ́ wa.
Ṣùgbọ́n lọ́dún yìí, báwo ni nǹkan ṣe rí, ìyẹlẹ́ja?
Àṣé tí ibi tó dé yìí, ó ti sú wa torí.
Ẹ̀yà ẹ̀yà, after 8 months, ó dẹ̀ ti sú àwọn people yìí. Àwa tá a ti wá ń sọ̀rọ̀ láti rí 4 years ago, kí ni ká sọ, kí ni ká ṣe? Oh my God, ó dàbí pé campaign tiwa tí mo ṣe pé gbogbo àwọn ẹlẹgbẹ́ mi wípé ó dàbí pé káwa lọ máa sinmi, ká lọ máa jẹ shawarma, ká máa mu champagne, ká máa mu red wine. Ẹ nǹkan tó ní kálukú bá mọ̀ láti mú kó fi máa gẹ̀rẹ́ sí ọkàn ẹ̀. Ẹ understand ṣe torí pé kí ni àwọn ọgọ àti ẹ̀tí àwọn tó wá ń ṣe campaign fún wa, tàbí ẹ ti rí nǹkan kan, ẹ ti rí nǹkan kan. Now, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ṣé ẹ like ẹ? Ṣé ẹ love ẹ? Ṣé ó bá wa lára mu? Àwa tá à ń làágùn, tá à sùn lọ́sàn-án, tá à sùn lóru, tá à ń sọ fún wọn wípé nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Wọ́n lẹ́nu wá rùn, wọ́n ní kí lẹ mean? Wọ́n lè fẹ́ wá dàlú rú, ẹ fẹ́ wá bàlú jẹ́ ẹ̀yin people yìí, torí pé ẹ jókòó sílùú òyìnbó. Now, oh my day, now, ah, ó gbọ́dọ̀ sẹ́ pò play o. Ah, kíní ti fẹ́ ṣòjòrò. Ah, kíní ti fẹ́ ṣe òjòrò. Irọ́ ló pa, irọ́ ló pa o. Oh my day. Ah, ẹ má worry, a máa lọ gbé padà wá ni. Ẹ jẹ́ kí n gbé nǹkan míì síbẹ̀, ẹ jẹ́ kí n gbé nǹkan míì síbẹ̀. Ó ń dùn wọ́n ni. Ẹ jẹ́ kí n gbé nǹkan míì síbẹ̀.
Àlékún tó bá dàsìkò ẹ̀rùn, omi wo lẹ wá mú báyìí?
Nígbà mu náà ni álẹ́mù la fi ń pò ó.
Alẹ́sùn ni o, alẹ́sùn ni. Ẹ dákun, ẹ̀bùn wá lómi o. Abẹ̀yìn ni, ẹ dákun, torí Ọlọ́run, omi sòbí aláwọ̀ o. Sòbí òsì jẹ́ gbádùn, ẹ
Àlómi o.
Kí ló ń pè é sóbìà?
Tí màá mú yàn lẹ́sẹ̀.
Lẹ́sẹ̀ kòkòrò.
Ok.
Lẹ́sẹ̀ ni o, ẹ dákun, ẹ ṣàánú wa, Ọlọ́run á ṣàánú ẹ̀yin náà o. Bá di inú ẹ̀rùn bá yí màá rómi.
Now, ṣe rí èyí tí a fi wọ̀n wá yẹn? Mò ń sáré, ẹ má worry o. Èyí tí a fi wọ̀n wá ń sìn yẹn, ó terrible. Ṣẹ́yìn náà rí? Ok, ẹ má worry o, irọ́ ni o. A máa play ẹ̀, a máa play ẹ̀, ẹ má worry. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? A máa play ẹ̀, a máa play ẹ̀. Jẹ́ ń lọ wá wá, ẹ jẹ́ kí n lọ wá wá. A máa gbọ́ tán bó ṣe lè wù kó mọ. A máa gbọ́ tán, a máa gbọ́ tán, a máa gbọ́ tán o, a máa gbọ́ tán ni. Ẹ má worry, ẹ jẹ́ kí n lọ gbé wá, ẹ jẹ́ kí n gbé wá o. A gbọ́dọ̀ má gbọ́, a gbọ́dọ̀ má gbọ́. Irọ́ ló pa, irọ́ ló pa. Ẹ jẹ́ kí n, ẹ má worry, a máa débẹ̀. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni, a ní sí pẹ̀lú òkú ẹ̀. Ẹ má worry, ẹ má worry. Máa gbé wá ń sìn. Òun dànà ṣóun lélẹ́yìí, òun kọ́ lélẹ́yìí. Ẹ má worry, mo máa gbé wá. Irọ́ ló pa. Ẹ bá wa máa pín, ẹ máa share. A fẹ́ lọ fún break. Ó tiẹ̀ yẹ káwa náà lọ sinmi látọjọ́ yìí ẹ́, tàbí kí lẹ ní mo sọ? Ṣé kò yẹ káwa náà ká ti ní off báyìí? Ká tiẹ̀ lọ fún sinmi ọlọ́jọ́ ráńpẹ́, ká fi àwọn people yìí sílẹ̀, káwọn bá wa máa campaign lọ, kán bá wa máa campaign lọ. Oh my God, irọ́ ló pa o, irọ́ ló pa. Oh.
Ẹ má worry o, ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni a ò ní sin pẹ̀lú òkú rẹ̀. Irọ́ ló pa o, irọ́ ni o.
God for all these Nigerian men wey stand for this girl. The way Oyinbo
Oh my God. Kí ló wá ṣẹlẹ̀ báyìí o?
Lẹ́fẹ́ náà.
Ọmọ president wa a máa nà án ní. Àwọn tí ń bá ṣe rice kankan tí ń bá gbọ́ ẹ káàárọ̀ ẹ káàsán máa ń dọ̀jì ẹ̀ ní. Mo máa ń gbé pamọ́ ni.
Everything is so costly to the extent that we cannot even provide to buy even one nickel of garri.
Ṣé ti ẹ̀rí tó dé yìí, ó ti sú wa. Torí ìgbà tí ìyá tèmi mú mi lọ ilé ẹja, sílẹ̀ kan àbọ̀nà ọ̀rá sọ́bọ̀ndẹ́. Ńgbà ìyá mi máa dá mi lóko àpò kan ló mú lé mi lọ́wọ́. Ní ìsìn sọ́bọ̀ndẹ́ ti di 20,000.
Àrò oúnjẹ jẹ, arúgbó tó kú ti pọ̀ jù.
Ní àsìkò yìí ní ọdún tó kọjá, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó jẹ́ kí gbogbo èèyàn máa pariwo. Kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ náà lọ́dún tó kọjá?
Ọjà ò yá, kò dẹ̀ sí nǹkan kan, ebi ń pa wá.
Wàhálà yìí ti pọ̀ jù. Tẹ́bà lè ràn wá lọ́wọ́, kó kúkú má dákú ṣòro wa, kó fún wa lọ́wọ́ wa.
Ṣùgbọ́n lọ́dún yìí, báwo ni nǹkan ṣe rí, ìyá ẹlẹ́ja?
Ṣé ti ẹ̀rí tó dé yìí, ó ti sú wa. Torí ìgbà tí ìyá tèmi mú mi lọ ilé ẹja, sílẹ̀ kan àbọ̀nà ọ̀rá sọ́bọ̀ndẹ́. Ńgbà ìyá mi máa dá mi lóko àpò kan ló mú lé mi lọ́wọ́. Ní ìsìn sọ́bọ̀ndẹ́ ti di 20,000. Ó ti wọ́n jù. Sandíìnì 100,000 ní páálí sandíìnì. Ẹyọ kan àpò 7.5, ìyẹn ti le jù.
Ìyà yìí ìyà ń jẹ wá.
Ọ̀rọ̀ Nàìjíríà sú wa o, ọ̀rọ̀ Nàìjíríà yìí, everything ti wọ́n, everything ti wọ́n, everything kàn wọ́n sí lójoojúmọ́ ni, kọ́jọ kó ṣàánú ayé wa o.
Àìmọye àwọn tó ti pa torí oúnjẹ, ààrò oúnjẹ jẹ, arúgbó tó kú ti pọ̀ jù.
Rice ọ̀fadà now is 4,000 naira per ike.
Everybody is receiving it with a tremendous and salary. What is happening? I must express my feeling. Everything is so costly to the extent that we cannot even provide to buy even one nickel of garri. Formerly, I used to buy one nickel of garri 300, 250. Even if I do aláròró, I will buy it 200 naira, 150. But now it's 800 naira my price. What is happening?
Kálẹ̀ ẹni pé ẹni orí ọ̀fẹ́ láti rí ẹni tó jẹ́ ààrẹ ilẹ̀ Nàìjíríà báyìí, kí ni ẹ̀yin lè sọ fún wọn?
A máa nà án ní.
Ta lẹ fẹ́ nà?
Ọmọ president wa tó yìnbọn tó sọ fún wa kọ́ ló ń ṣẹlẹ̀ yìí. Eléyìí pọ̀ jù.
Kò hu ọmọ ọkọ Yorùbá rárá rárá, ó dójú tì wá, ó dójú tì wá nílẹ̀ Yorùbá, ó dójú tì wá gan. Àwọn yìí
Ó lágbára o, ó kọjá bẹ́ẹ̀. Epo ₦180, ó di 650. Owó pàtì wọ́n, táyà 50,000, 30,000.
770 ni machine.
Ṣé mọ́tò?
Machine boxer TVS 780. Ẹni bá fẹ́ gbà ní sọlúmẹ́sì ní sí 1.2 ni.
Ìjọ tí ń ṣòṣèlú kò bá wọn ṣe rí. Yàrá mi ni mo ṣe ń kó ṣòṣèlú, ọ̀dàlùrú ni wọ́n ń bàlù jẹ́ ni. Wọ́n ń bà ní jáde. Àfikún bá là kọ́ àtìrandíran wọn tó jọ ń gbádùn, wọ́n kó wọn ládìbò. Bẹ́ẹ̀ni kan bá dìde lórílẹ̀‐èdè iná ara rẹ̀ ara ọrùn rẹ̀ má sọ pàtó.
700 per litre ló ń tẹ̀ pọ̀. Sọ orí gbogbo ẹ̀ la ṣẹ́ orí ọjà iná la máa ṣẹ́wọ̀n gbọ́ èrè ká bá tajà lọ́jọ́ la tún máa yáwó lọ sọ́jà gbọ́múlé káńtà la fi ń ṣiṣẹ́ o. Kíjọba bá wá solution ṣe sí ìjọ nítorí Ọlọ́run.
Èmi gangan, ẹja mò ń tà, mi tó jẹja. Mi kì í mẹ́ja sè, mi kì í mú ẹja sè bó ṣe wà yìí. Even nǹkan tí n bá ṣe rice kankan, tí n bá gbọ́ ẹ káàárọ̀, ẹ káàsán, máa ń dọ̀jì ẹ̀ ni. Mo máa ń gbé pamọ́ ni. Ṣé rí nǹkan tí wọ́n ju ìlú yìí, ó sùn wa o. Pálí Titus yẹn 100,000 ní báyìí, tó jẹ́ Titus white. Èló lára tẹ́lẹ̀? 17,000 lára pálí tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni kóté tí ń lọ 60,000. Tẹ́ bá máa ra kóté ẹyọ kan, 2,500, 2,000. Ṣáwá táǹtà ní ₦70 tẹ́lẹ̀, ṣáwá ti di 700. Ẹ wo gàrí ló wà lẹ́gbẹ̀ẹ́ wa, 700, 700. Ẹ wo kẹtọ́ ń tà ní 700, kẹtọ́ ń rà ₦50 tẹ́lẹ̀.
Iná NEPA nǹkan ṣe bí iná ń tàn.
Ẹ̀ẹ̀kan ní láàrin oṣù.
Ẹ jọ̀wọ́, gbogbo ìnira pọ̀, kò sóúnjẹ àtijẹ àti mu, rice ò ṣeé kà, ẹ̀wà ò ṣeé kà, ẹja ò ṣeé rà, gbogbo ò ṣeé rà. Kó jọ̀wọ́, kó torí Ọlọ́run, kó bá a sọ, ebi ń pa wá.
All I can say about the present day is people are being forced to the war. Tábà léwúrẹ́ tó bá kọ̀ gírí, á yíjú padà sí wa. Àwọn Nàìjíríà wọ́n ti ń fẹ́ yíjú padà báyìí o, ìlú ò fara rọ rárá. Government should do something before it is too late. We are urging the government to please help the masses. They are there for the help of the masses.
Àgbàdo wọn jù ẹjọ́ eléyìí tí lè jù, ó lè jù, ó lè jù, ó lè jù.
Bàbá who said èmi ló kàn ọjọ́ yẹn, ó dẹ̀ ti kàn lóòótọ́. Àwa Yorùbá, ó jẹ́ Yorùbá, ó jẹ́ Yorùbá, Haúsá ò jẹ́ Haúsá, whoever is going to be there, it's not his permanent seat. Ó máa fi bẹ̀lẹ̀ ńjọ́ kan.
Ká ní báyìí fẹ́ gba olórí orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn abẹ́ láǹfààní àti jókòó tí wọ́n báyìí, kí lè máa ní kọ́kọ́ bá a yanjú?
Nọ́mbà wọn àti àmọ̀ràn tí mo lè fún ọ ni pé epo kó kọ́kọ́ wálẹ̀, nǹkan jíjẹ kó kí gbogbo ẹ̀ kó dìrọ̀rùn.
Ìmọ̀ràn tí mo lè fún wọn ni pé ọkọ̀ jíjẹ yìí kó lọlẹ̀ nà. Tẹ́bí bá kú òní ìṣẹ́ ìṣẹ́bùṣe o.
Ẹ gbàdé, ẹ̀yin tèmi, ẹ gbàdé òun lọ́nà máa fún bàbá wọn ní táwọn bá rí bàbá wọn lẹ́gbàdé ni. 8 months ago tá à ń jó tàbí ẹ̀rí ijó yẹn ni, ijó yẹn máa lẹ́tìkẹ́. Ah, ó jẹ́ tiẹ̀. Ah, tàbí ẹ̀rí ijó yẹn. Ọmọ olóòdò dẹ, ọmọ olóòdò dẹ. After 8 months, ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́. Kó máa rí báyìí lọ, kó máa continue báyìí lọ náà, òun náà ò ní torí pé kí ni nǹkan tá à ń sọ á lè yé yín dáadáa wípé àgò ló máa dádìyẹ gbẹ̀yìn. Àmọ́ máa ń sọ wípé àyàfi àdàbí tí ò bá tíyà ò bá jẹ ọmọ Yorùbá, tó bá jẹ́ pé ìyà ò jẹ wá là ń ṣe gbogbo eléyìí, ó kù wá ọkọ lọ́hùn bọ̀. Tó bá jẹ́ wípé ìyà ń jẹ wá la fi ń ṣe eléyìí, táwọn kan tún dúró nídúró wípé àmọ́ nǹkan tá à ń sọ ẹ́, ó ti di dandan, àgò ló máa dádìyẹ gbẹ̀yìn. Àwa la máa borí láìpẹ́ láì jìnnà. Ó ń dùn mọ́ àwa. Ṣebí nísìnyí àwa kọ́ là ń bẹ̀ wọ́n wípé ẹ ṣe fídíò, ẹ sọ̀rọ̀ bọ́ síta, àwọn fúnra wọn ni. Ẹ wo tí omi tí à ń sọ yìí.
Bá dàsìkò ẹ̀rùn, omi wo?
I'm pretty sure wípé nígbà campaign, ọ̀n lè ṣe kán má campaign dérú àwọn abúlé yìí. Ṣé ọ̀n ní governor? Ṣé kò sí councillor ní àdúgbò yẹn? Ẹ wo nǹkan tí àwọn ìyá tó, báwo ni ìlú yẹn gangan, báwo ló ṣe fẹ́ dá? Mo béèrè ni, irú àwọn ìyá yìí tó jẹ́ wípé ó yẹ kán máa gba pension, ó yẹ kí ìjọba ní ọrọ̀ ajé wa káwọn náà máa láǹfààní. Ó mà ṣe o.
Wá mú báyìí.
Nígbà mu náà ni álẹ́mù la fi ń pò ó. Kò sí.
Kí ló ń pè ní sòbìà?
Tí màá mú yàn lẹ́sẹ̀.
Ok.
Ẹ wo omi tán gbé sílẹ̀, wọ́n máa wá fi alum sínú ẹ̀, wọ́n máa fi alum sínú omi yẹn láti lè jẹ́ pé kán mú.
Àwọn eléyìí náà dẹ̀ pẹ̀lú àwọn tán dìbò. A ní eléyìí ò ń sọ̀rọ̀ wípé àwọn kan máa ní ẹ nǹkan ti bàjẹ́, nǹkan ti bàjẹ́ kó tó di pé bàbá Tinubu débẹ̀. No, nǹkan ò bàjẹ́, nǹkan ti dàrú, nǹkan ti worst, nǹkan ti horrible, nǹkan ti terrible kó tó tóun náà dẹ̀ mọ̀. Tóun náà ṣe kí ni, tóun náà mọ̀. Ibi tó wá bàjẹ́ dé pátápátá ní ìgbà tí àwọn ìjọba tó ń deal pẹ̀lú ará ìlú, àwọn aráàlú fúnra wa a tún wá bẹ̀rẹ̀ sí ní deal pẹ̀lú ra wa. Ẹ jẹ́ ká lọ gbé wá kẹ́ wò.
Before dem go sell am. Right from direct, how dem dey use reduce rice before dem go sell am. When dem bring am from trailer now, e go dey normal, but before dem go sell am, dem go reduce am. Comot like one one rubber, complete one rubber of rice dey comot for the rice before dem go sell am. Confirm one. Confirm.
Ṣẹ́rí òun ló ń jáde yẹn, wọ́n dàlú. Tó bá jẹ́ 20 kg ni, wọ́n máa yọ 1 kg kúrò ńbẹ̀. Àwọn tún ti ní báàgì táwọn ń dà sí, ó lóye ike tán máa yọ nínú ẹ̀, ó ní oye ike tán máa yọ nínú ẹ̀. Tó bá wá gbé délé tán, tó yẹ kó bá ike 20 nínú ẹ̀, wàá wá bá ike 18. Ó yẹ wá sọ fún mi, àní bíjọba ṣe ń deal pẹ̀lú ará ìlú, aráàlú náà ń deal pẹ̀lú ra wọn.
Confirm. Dem go comot one rubber.
Now
Ah ah, kí ló dé, bàbá Bọ́lá Ahmed Tinubu? Ẹ wá ajá bó ṣe rí ẹ, ajá tó ń jẹ ṣàwámà, tó ń jẹ.
Ẹ wo bí ajá ṣe rí, and it's true. Nǹkan tó ń sọ yìí, kò sí rọ́ńbẹ̀, kò sí rọ́ńbẹ̀. Èmi rí lójú mi kòrókòrò báyìí. Mo kàn wá ń wò wípé ìgbà tẹ́ ẹ̀yin gangan fúnra ara yín tẹ́ ẹ̀ tí ì yò, Nàìjíríà tí mo lọ last ni, ìgbà tẹ́ ẹ̀ tí ì yò, why, kí ló dé tẹ́ ẹ̀ ń sin ajá? Ẹ wo bájá ṣe rí. Ẹ̀yin gan fúnra bọ́ ọmọ ẹgbẹ́ condition yẹn ó máa bá wọn tó yìí. Ẹ wo bí ajá ṣe rí. Kò ń ṣajá ẹyọ kan o. Nísìnyí gan máa di wípé òkè bó ṣe wà yẹn sìn, tó bá máa di wípé kíní á tú sílẹ̀ kó máa rìn lọ, á kàn dé lọ kú síbì kan ni. Báwo lẹ ṣe fẹ́ kí irú ìlú yẹn kó dáa? Ẹ́ àló yẹ ká lọ, ó yẹ ká lọ sí vacation. Ẹ bá mi type ẹ̀ síbẹ̀, àwọn Yorùbá Wuyì, Lady K, Koiki and so on and so forth, ká lọ sí vacation. Ẹ́ àwọn eléyìí lásán, campaign tó ń campaign fún wa lásán gan, ó yẹ ká bá ń ṣe, ká bá ń ṣe, because wàhálà yẹn pọ̀. Bí ìgbà tó jẹ́ pé àwa nìkan tó bá gba Yorùbá Nation, orúkọ surname wa ló máa wà ń bẹ̀. Bó ṣe ń bú wa wájú ló ń bú wa lẹ́yìn. Wọ́n fi ń gbowó ni, wọ́n ń gbowó lórí Facebook ni, wọ́n ń gbowó lórí kinní kan. Ṣáà dẹ̀ ní í ṣe nínú ilé wa. And number two, ṣùgbọ́n níbi téèyàn bá ti ṣe náà ló máa ti jẹ, tàbí báwo náà ṣe ń pè é. Àwa nìkan kó la máa kọ́ ṣerú eléyìí, bú oríṣiríṣi nǹkan oríṣiríṣi ọ̀hún tí ẹ ní á kí ẹ̀yin tẹ́ ẹ mọ̀ lóore o, ẹ̀yin tẹ́ máa ń ṣàdúrà fún wa, ẹ̀yin tẹ́ máa ń fún wa ní kudos pa ẹ kú iṣẹ́, ẹ̀yin tẹ́ ẹ yìn wá, Ọlọ́run á yìn ẹ̀yin náà, Ọlọ́run á fi iṣẹ́ yìn wá lágbára lọ́wọ́ Ọlọ́run. Bó àwọn kan nǹkan tá à ń ṣe kò nítumọ̀ lójú àwọn kan. Bí ìgbà tó jẹ́ pé tí Yorùbá Nation bá dé, orúkọ surname tèmi ló máa máa jẹ́. Nígbà tí Yorùbá Nation bá dé, bí ìgbà tó jẹ́ pé mo lóye kan ń bẹ tí mo fẹ́ lọ gbà ẹ́. Àní tó bá gbé lu olóríire, wàá kọ́ àwọn nǹkan kan ń bẹ̀ wọ́n láburú wọn ní dáadáa. Òyìnbó máa dúró tán fún ìran ẹ̀ tí ò tí ì dé ní wáyé, táwa náà ò lè ṣe bẹ́ẹ̀, táwọn kan máa wá tún máa dìde láti máa gbógun tì wá again. Wọ́n lóòṣà tí ò lè gbèmí ṣe mí bó ṣe bá mi. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ wá mọ nǹkan tá à ń ṣe, kò wá tó kẹ́ tún máa gbé wa ṣépè tàbí kẹ́ máa bú wa. Òun leléyìí o, after 8 months o, ẹni tẹ́ ẹ gbé orin jáde fún, tẹ́ ẹ ń jubilate, òun ló di wípé ẹ kèpè mọ́lẹ̀, tẹ́ ní ẹ fẹ́ ṣe ẹgbàdè abẹ́gbọ̀n. Wọ́n ní táwọn bá rí bàbá Bọ́lá Ahmed Tinubu, ó lẹ́gbàdè làwọn fẹ́ ṣe fún. Oh my God.
Odidi ẹdìyẹ tẹ́lẹ̀, ìgbà tí gbogbo nǹkan ti wọ́n, ajágo òró ń jẹjẹ mọ́.
Ẹ jẹ́ kí gbogbo nǹkan wálẹ̀, bàbá. Ẹ wà wá já bó ṣe rí, ẹ wò bó ṣe rí. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀ o, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí gbogbo nǹkan lọ wálẹ̀. Àwọn ajá ìṣàwámà lọ jẹ tẹ́lẹ̀, ó di díẹ̀ díẹ̀ la máa rà fún wọn. Ìgbà táwọn gòrò jẹjẹ, àwọn ajá ló ti fẹ́ kú tọ́ yìí. Báwọn gan làwọn gan ọmọ èèyàn gan ò ṣe ní kú dànù gbà táwọn àrùn jẹjẹ. Ẹ jẹ́ kó jẹ́.
Oh.
Omi tẹ́ bá ń lọ.
Níbi àwọn nǹkan tí mò ń sọ ni wípé ìjọba ó ń ṣe ará ìlú, aráàlú tún dìde, ó ń ṣera wọn. Ó yẹ wá sọ fún mi, ẹni tó jẹ́ pé kò tiẹ̀ ní ₦10,000 nínú saving, nínú báǹkì ẹ̀, èèyàn mélòó gan ló ń lo báǹkì? Bó tó bá wà ló fẹ́ kó lọ sí báǹkì. Á tún wá ra omi, á ra rice, ó máa short, ó máa rẹwà, ó máa short. Ó yẹ wá sọ fún mi. A sọ wípé kò Nàìjíríà ò lè ṣe nǹkan kan. Yorùbá Nation òun nìkan náà ni kó ní kálukú lọ láyé ẹ̀. Gbogbo àwa tá à ń sọ ẹ Yorùbá ẹ kinní kan kinní kan ọ̀tá, ẹ má worry, tipátipá la máa fi bára wa ṣe. Ogun tipátipá ni, agbára tipátipá ni. Òyìnbó mi ì mórúkọ tí mo lè pò òyìnbó, wọ́n yẹ ọ̀nà jù wá lọ nínú àbòsí ṣíṣe. Àwọn tó mọ òyìnbó mọ nǹkan tí mò ń sọ yìí. Àwọn tó mọ òyìnbó mọ nǹkan tí mò ń sọ yìí. Ah, tó bá ń ṣiṣẹ́ nínú ọ́fíìsì níbi tí ìwọ àtòyìnbó mẹ́rin, márùn-ún, mẹ́fà tẹ́ bá jọ jókòó sí, ẹ́ wàá mọ̀ wípé ah, òyìnbó, ah, fún ẹ̀ nísinsìnyí, òyìnbó ẹgbẹ́ ẹ̀ ni, òyìnbó ẹgbẹ́ ẹ̀. Ó wọlé báyìí, ó ṣe nǹkan kan sí, ó ti sọ̀rọ̀ ẹ̀, ó tún ti ń bọ̀ sí, ó tún ti rẹ́rìn sí i, ó tún ti bọ́. Àwa dúdú a níbi tó bá rí dé ló mọ̀ dé. Òyìnbó yẹ ọ̀nà ju àwa lọ sẹ́ẹ̀. A máa manage ara wa ní lágbára tipátipá. Now.
Sí ìrìn àjò kí ìrìn àjò tí òǹgbẹ sì ń gbẹ yín, ẹ kíyèsára sí irú àwọn omi tẹ́ ẹ máa mu. Ẹ wo bí àwọn ẹni yìí bọ́n ṣe ń rọ omi nínú gọ́tà tí wọ́n sì ń dè pa. Bí wọ́n ṣe ṣe ní tí wọ́n gbé lọ sí ibi tí àwọn èrò tó ń rìnrìn àjò tí wọ́n ti ń kọjá, táwọn èèyàn ó sì ra omi téèyàn á délé tí inú á bẹ̀rẹ̀ sí rùnyàn. Èmi àti yín àní ṣìmú.
Ẹ wo inú odò abẹ́ kọ́tà tómi ń gbà, Ọlọ́run ló mọ ibi tómi yẹn ti ń wá. Omi tó àwọn omi kan tó jẹ́ pé wọ́n máa bọ́, kò sí bó ṣe lè clean tó. Omi tí mi ò expect wípé mo lè mu tó gbẹ bá ń gbẹ mí gan pàápàá bó gbẹ, òun ni wọ́n kán wá lọ ṣe sínú lẹ máa wá lọ máa ta nínú hold up. Àníjọba ó ń ṣe ará ìlú, aráàlú náà wá dìde, ó ń ṣera wọn. Ọ̀nà dà téèyàn ò ní gbé èèyàn mì báyìí sìn ẹ́.
Láṣẹ lé ẹ̀yin èèyàn mi tẹ́ bá ń lọ.
Now another one, ẹja ń gbẹ́ja mì, èèyàn ń gbéèyàn mì, ìjọba ń ṣe ará ìlú, aráàlú ti ń ṣe ara wọn now.
Daily basis is something even. Let me quickly say this thing now. People are becoming too wicked these days.
Okay.
Their heart is turning to another thing. My people, I want you guys to take your time, watch this particular video. Make sure you share it because our lives, they at risk here. You all know that groundnut is something that everybody likes eating. You understand? We eat groundnut on daily basis. It's something even me, I like to eat groundnut a lot. But my brothers and sisters, can you believe that this person, this video you're watching now, that can you believe that this is people, instead of frying groundnut the normal way of frying groundnut, like to use fire or charcoal to fry groundnut, these people are using acid. Just watch what they are doing. They are using acid to fry groundnuts. Everybody will just be falling sick up and down. People will just be developing cancer. They will just be developing all kind of sickness. You don't know that it is something that maybe you bought ignorantly that will cost you your life. What kind of wickedness is this? Where is our conscience, for goodness sake? How much do we even want to make that we no longer remember anything again? Everything is all about money, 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 money. What will you do to make money? You no longer care about people's life anymore. Please, If you come across this video, share it so that people will know the kind of place they go to buy groundnut, groundnut, groundnut. Just look at once they pour that acid there, bam, the groundnut will fry. It will just dry. It will dry up and become fried groundnut instantly. And people will start to be, oh my goodness, people will start to dey eat. Please, if you come across this video, biko, share it, share it in order to save life, please, so that people will be careful of where they buy groundnuts, please. Hey, God of mercy. I saw this and I said, let me quickly make this video, then I will now continue.
Ìjọba ń ṣe ará ìlú, aráàlú náà dìde ń sìn láti máa ṣe ara wọn. Orin wo la fẹ́ kọ sí eléyìí? Gbọ̀ngbọ̀n wọ́n pé lágbára lọ́wọ́ Ọlọ́run, ọwọ́ òro wa àkàndò ò ní mú wa lọ́wọ́, a máa máa kan ilẹ̀kùn yẹn ni lágbára lọ́wọ́ Ọlọ́run. Ó di dandan kí Ọlọ́run kó bá wa ṣí ilẹ̀kùn yẹn. Ọlọ́run ò ní gbé wá bá wa nínú ilé o, no, àwa náà ni, àwa náà ni. Ẹ má dẹ̀ jẹ́ ká gbàgbé, ẹ bá wa pín ètò yìí kó lè padà dé ọ̀dọ̀ àwọn ìyá tán kọ́kọ́ ń jó, tán tún padà láwọn fẹ́ ṣe ẹgbàdè. Ó ń bọ̀ ń bọ̀ àwọ̀ ládẹ́ẹ̀dẹ̀ tó bá máa tó bí a year plus ńsìn, á sáré máa ṣe dáadáa torí kí ná fẹ́, wọ́n tún fẹ́ lọ lẹ́lẹ́ẹ̀kejì.